Ìbà Ọlọ́run, ìbà ènìyàn, ìbà àwọn tí Elédùmarè tó fi kọ́kọ́rọ́ ayé tó fi sí ọwọ́ wọn. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn, mo kí gbogbo ẹ̀yin bàbá, ayé wa kò ní yẹ̀ ẹ́lẹ̀, adára kò ní bàjẹ́. Ẹ wo iṣẹ́ ńlá, iṣẹ́ àtúndè ńlá yìí. Àánú àwọn abiyamọ ó ṣe mí lọ́pọ̀lọpọ̀ ni mo ṣe fi iṣẹ́ yìí sílẹ̀. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo tó ti lọ lóyìnbó, ó padà ń tọrọ jẹ. Ẹ ní believe, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ tó wà lọ́hùn tó ti nílé iṣẹ́, lọ́kùnrin lóbìnrin, tó yẹ pé àwọn ní breadwinner, tó di wípé lójijì wọ́n tún padà tọrọ. Wọ́n gbọ́dọ̀ lu iṣẹ́ yìí. Wọ́n tó ti ní company, wọ́n tó ti jẹ́ pé wọ́n gan òun yọkọ̀ ẹ lówó, ó wá dẹni tí o ò lè pààrọ̀ aṣọ. Onídìíṣẹ́ iṣẹ́ tí àwọn ayé kì í fẹ́ kéèyàn fi lẹ̀ ni. Òun ló fà á tẹ́ fi rí idà ìṣẹ́gun. Idà la máa ń pè é, òun làwọn pásítọ̀ máa ń lò ní church ní ìjọ Palm Sunday. Àwọn kérúbù máa ń lò, Anglican ń lò, Pentecostal ń lò, CAC ń lò. Ká má tanra wa jẹ, idà ìṣẹ́gun ni òun la tẹ́ sílẹ̀ fún Jésù nígbà tí ọ̀nkì Hosanna sí ọmọ Dáfídì fún tó gun kẹ́tẹ́kẹ́tẹ́ ní Násárẹ́tì. Iṣẹ́ idà yìí, iṣẹ́ tó lágbára ni. Ìdí tá a ṣe fi idà yìí iṣẹ́ yìí ká nígbà tá a parí ẹ̀, ó ní wípé wọ́n máa ń fẹ́ lọ ṣe pàdé ní díẹ̀ lóru, ibikíbi tó bá ti wà, ó lágbára gan. Tọ́wọ́ bá wà lára èèyàn tó fẹ́ kó fi wọ́n lẹ̀, wọ́n máa ń fẹ́ lọ ṣe pàdé sínú ẹ̀wọ̀n nífẹ̀ẹ́ kó ṣiṣẹ́. Idà yìí ò ní gbà, àṣẹ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni òun ló ṣe ní ìdà lára tẹ́ ṣe ń wò báyìí, torí ẹ̀rù tí ń bẹ lùmí bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run kúkú ní jẹ́ kí iye wa kóra ṣe rí. Ẹlòmíì níbi tó ti ń gbèrò pé kóun lè maintain ìyàwó òun, ó ti lọ fún ní nǹkan jẹ. Wọ́n dẹ̀ ti lo nǹkan tí ò yẹ kó lò fún ìyàwó yẹn. Ìyàwó yẹn ò wá ní padà wúlò fún mọ́ tó bá yá. Àwa di pé obìnrin yẹn gan wúlò fúnra ẹ̀ mọ́, a máa bọ́ sọ́ndà control tí ò yé mọ́, a máa misbehave, a máa ṣèṣekúṣe kiri débi pé àwọn èèyàn máa fẹ́ fi máa ṣe yẹ̀yẹ́. Ó gbọ́dọ̀ get iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ náà lobìnrin mi tó fẹ́ maintain ọkọ, wọ́n á ti sọ fẹ́ lómi pé kó fi ẹran sí abẹ́ ojú ara ẹ̀, kó fi sùn mọ́jú, tílẹ̀ bá mọ́ kó yọ, kó lọ sí fọ́kọ jẹ. Ẹlòmíì wọ́n ti ní kó fọ̀dí, wọ́n á ní pé kó ẹlòmíì kó fọ̀dí, kó fọ ìdí fún ọkọ, kó fi ṣe oúnjẹ. So now, ẹ má má ìdí ọmọ tó ń ké yẹn, ẹ má má ìdí ọmọ tó ń ké yẹn. Ẹ jẹ́ ká wá sọ deliverance, ká sọ ìtúsílẹ̀, ká sọ business, ká sọ ohun tó bá wa. Má wo side attraction, gbọ́ mi dáadáa. Ẹlòmíì wọ́n á ní kó tàǹbà irú lásán tí ẹ̀yin ìyá wa fi ń so oúnjẹ. Ẹlòmíì wọ́n á ní kó lò fọ́kọ ẹ̀. Gbogbo kíní yẹn da, ó ń ṣiṣẹ́ lóòótọ́, ṣùgbọ́n tó bá yá, ọkùnrin ò ní get ara ẹ̀ mọ́. Á di kó máa lo ṣòkòtò, kó má lè lo belt. Bójú obìnrin náà ni, á di kó máa wọ bàtà tí ò bára mu méjì. Ìta lọ́tí máa sọ fún ó ti mú tán nìyẹn. Ayé ò ní mú ẹ. Mi ò fẹ́ rẹ́rìn, kò fọ́ ní tó ń ṣẹlẹ̀. Ẹni tọ́lọ́run bá gbà nìkan ló lè sọ. Ọkùnrin ò wá ní fi taratara wúlò, kò ní lè get spirit ẹ̀ mọ́, wọ́n ti control ẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí ní mú kinní yìí, ẹni tó ti control, tí ò lè control spirit ẹ̀, tí ò lè decide mọ́, báwo lè fẹ́ control business? Àwọn mistake pẹ́pẹ́pẹ́ ni ò ní fura sí tó fi máa lọ sílẹ̀. So ẹ gbọ́ dáadáa, ṣẹ́ni tó bá mú irú nǹkan báyìí, tó bá mú, ah, ó léwu fáwọn ọ̀tẹ́ o. Àwọn ọkùnrin, àwọn obìnrin tó ti fọ pátá fọkùnrin ò ní fẹ́ kí àwọn ọkọ wọn kó lu eléyìí. Àtàwọn ọkùnrin tó ti fi pátá, omi pátá tó ti fi ṣe ògì àárọ̀ fún wọn mu, wọn ò ní fẹ́ like irú iṣẹ́ yìí. But àwọn tó bá jẹ́ òjíṣẹ́ gidi, inú wọn máa dùn. Tó bá jẹ́ ọmọ Ọlọ́run gidi tó jẹ́ yes, ẹ̀rí pé mi wọ regalia. Ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yóò ń sọ̀rọ̀ ẹ̀sìn o. Tọ́jú ara ẹ, kò dira, kò dirẹ lámùrè ẹ̀. Àmùrè, iṣẹ́ àmùrè kan lélẹ̀, ó tún yàtọ̀ díẹ̀ sí tíjọ́ tí mo mú wá yẹn tó ní bàrà àti egbò túnde yẹn. Eléyìí tún yàtọ̀ tó eléyìí tún eléyìí kíra jùlọ. Ìyẹn burú tiẹ̀ o, but eléyìí ó nídìí ẹ̀. Tó bá yẹ kó ṣe aṣínà, tó ṣe aṣínà, tó lọ ń sáré ìbùkún, Ọlọ́run má jẹ́ ká tanra wa jẹ. So mo fẹ́ sọ kí n dúró níbí. Nọ́mbà tẹ máa pè sí tẹ bá nídìí iṣẹ́ yìí, 09159531211. WhatsApp voice note ní kẹ́ fi ṣe. Iṣẹ́ tó lágbára gan ni. Tó bá fẹ́ kí ìdá kó pọ̀ tó ìlà rẹ̀, ó yẹ kí ìdá tó pọ̀ jùlọ, but ẹlòmíì á fẹ́ kọ́ bóun package ẹ̀, á tún lè package ẹ̀. Ìdá yẹn ó gbọ́dọ̀ yọ síta ṣá, wọ́n gbọ́dọ̀ mọ̀, wọ́n gbọ́dọ̀ rí, ó gbọ́dọ̀ yọ díẹ̀, á package ẹ̀ pẹ̀lú white. Lágbára Ọlọ́run, ò ní kú sórí mo ṣe ṣe ṣe, ò ní bá wọn wálé ayé asán. Ayé ò ní lò ẹ́ mọ́gbà, ayé ò ní lò mí mọ́gbà. Mi ìmọ̀ bóyá ọ̀rá mi yẹn ṣe, mo máa rógo tèmi lò.
Àpótí ẹ̀rí, wòlíì akọrin, ìtẹ̀síwájú adúláwọ̀,